Bá dẹ̀ fi kí tòun kó gbé sèkó, ó máa ṣiṣẹ́ kárakára. Àti jẹ ó tight pẹ̀lú ọmọ, ó tight gan. Bígẹ́ni 10 naira ló wà lórí búrẹ́dì. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó fẹ́ tight díẹ̀. So tó ń train mi, báyìí ló ṣe máa post, báyìí ló ṣe máa ṣe kíní, báyìí ló ṣe máa ṣe kíní. Àmọ́ ńsìn, so ó ti wá easy fún mi ńsìn, torí ó ti mọ́ mi lára. Ìgbà míì àwọn comment mi lórí Instagram gbogbo ẹ̀ báyẹn, àwọn comment bí tó máa bí èèyàn nú, àmọ́ èèyàn tún máa calm down. Mi miss nǹkan kan ò lẹ́yìn pé àwọn tájọ wà ní bakery tó jẹ́ bí ọ̀rẹ́ mi, mo máa miss wọn, so wọ́n máa ń pè mí, èmi náà máa ń pè wọ́n torí mi lè gbàgbé wọn, àtijọ́ wà tipẹ́.